Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó, ojú tó ń sọ̀rọ̀ o. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni tí wọ́n bá ń lọ sí Ẹdẹ, kó má ba ẹ̀dẹ̀ jẹ́ o. Ká máa ní sùúrù. Gbogbo nǹkan tó ń dán kọ́ ni gold. A lè gbọ́ gúrúgúrú òjò àbí gbúrúgbúrú òjò ń sìn ká dómi agbádá nu. Ẹ ká máa ní sùúrù because ẹlòmíì, ẹ̀tàn, ẹ̀tàn, ẹ̀tàn ó ti bà ayé wọn jẹ́. Káwọn èèyàn máa tàn wọ́n. Wọ́n á wà níbi tó yẹ pé ó yẹ kó ní sùúrù, k'Ọlọ́run ṣe tiwọn fún wọn. Wọ́n á kàn lọ bọ́ sọ́wọ́ 419 tí wọ́n máa tàn wọ́n. Ẹlòmíì, Ọlọ́run fún lọ́kọ, àìní sùúrù ló fi fọkọ sílẹ̀, tó ń rò pé gbogbo nǹkan tó ń dán ni gold. No, kì í ṣe gbogbo nǹkan tó ń dán ni gold o. Gbogbo ẹlòmíì tó bá fẹ́ fẹ́ yàn, ẹnu wọn máa dùn, wọ́n máa purọ́ fún yàn. Wàá torí ẹ̀ wàá fi ọkọ ẹ sílẹ̀. Ẹlòmíì á fi ìyàwó ẹ̀ sílẹ̀, á wá lọ gbé nǹkan tó yẹ pé wọ́n máa regret, wọ́n máa sìn. No, ẹ yẹ ká máa ní sùúrù, ẹ yẹ ká dẹ̀ máa gbàdúrà, ká ní faith. Nǹkan tó ń keep a lot of us going nìyẹn. Tó bá lọ́kọ tó ń struggle fún ẹ, ní sùúrù pẹ̀lú ẹ. Tó bá ní aya tó dúró tì ẹ́ nígbà tẹ́ẹ̀ní gbé gẹ̀gẹ̀. Ẹlòmíì á fi ìyàwó ẹ̀ ń sìn, á fi ṣe girlfriend, torí ó ti rí èèyàn kan tó ń purọ́ fún un níta. Likewise, ọkùnrin náà àbóbìnrin náà, wọ́n á fi ọkọ wọn sílẹ̀ torí wọ́n ti rí èèyàn tó ń purọ́ fún wọn ta. Even àwọn ọmọ kéékèèké sí náà, ó yẹ ká ní sùúrù. If you are courting somebody, ní sùúrù pẹ̀lú ẹ̀. The only person tí èèyàn ò lè ní sùúrù pẹ̀lú ẹ̀ nìyẹn tó wà ambitious, tó yẹ pé ọ̀lẹ ni. But if you are struggling, ìka wa yìí kò dọ́gba. A lè lówó bákan náà, a lè lọ́lá bákan náà. Èèyàn ò dẹ̀ lè máa wo ago alágo ṣiṣẹ́ nítorí pé lágbájá ṣe lé, èmi náà fẹ́ ṣe. No, we all come to this world with different blueprints. Kí ọ̀kan máa ṣọ̀lẹ ni, kí wọ́n jí láàárọ̀, kó wá nǹkan tó máa jẹ lọ. Bí dáadẹ́ tí ń wá nǹkan tá a máa jẹ lọ, Ọlọ́run jẹ́ ká rí nǹkan tó máa jẹ wá. But o lè sọ ń sìn pé wọ́n promise ẹ níṣẹ́ ń sìn, kó wá fiṣẹ́ tó ní sílẹ̀ torí pé wọ́n promise ẹ. O tí ì débi iṣẹ́ yẹn, wọ́n ò tí ì gbẹ́ síbi iṣẹ́. Àpà nìyẹn, òpònú nìyẹn. Wọ́n lè promise ẹ ní mọ́tò ń sìn níbi iṣẹ́. Mọ́tò tó ń lò, ó lè yẹ pé kì í ṣe pé ó ń ṣiṣẹ́ dáadáa jù, but ó lè fi tọrẹ láì jẹ́ pé wọ́n gbé mọ́tò fún ẹ níbi iṣẹ́ tuntun tó fẹ́ máa lọ. Wọ́n lè fẹ́ fi ẹ́ jẹ ọba ìlú kan sí, kó jẹ́ baálẹ̀ ń bì kọ́ ló fẹ́ lọ jọba ìlú kan, kó bá gbogbo ìlú jẹ́. Ilé tó fún ẹ, kó fi náà sí, kó wá débẹ̀, kọ́ ní pé wọ́n ti fẹ́ lòmíì jẹ ọba. Ṣé ìyẹn bọ́ sí? Kò bójú mu. Torí ẹ jẹ́ ká máa ní sùúrù, ká má máa gbọ́ gburugburu òjò ká domi agbada nù. Torí adẹ ń lọ sí Ẹdẹ, ká má bẹ̀dẹ̀ jẹ́ o, torí pé ẹ wọ́n promise wa ní nǹkan, ká wá bú ọ̀gá wa lẹ́nu ibi iṣẹ́ pé ẹ fi o, mo ti ríṣẹ́ mi. No, o tí bẹ̀rẹ̀ iṣẹ́ tuntun tó promise ẹ o. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Dẹ̀ tọ́wọ́ èèyàn bá tẹkù dàgbà míì, èèyàn ń béèrè ikú tó pa bàbá yẹn o. Tí ẹ kọ́kọ́ rí iṣẹ́ yẹn, dẹ̀ wọ́n tún máa ń sọ tí èèyàn bá dé lọ́kọ méjì wò, èèyàn onímọ̀ tó dáa. Kí wọ́n má fi ọkọ ẹ̀ ṣe boyfriend, kó dẹ̀ má fi ìyàwó ẹ̀ ṣe girlfriend. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Gbogbo nǹkan tó ń dán kọ́ ni gold o. Àbọ̀ ọ̀rọ̀ ló ń sọ fún ọmọlúwàbí o, tó bá dénú àdòdìndín. Ọ̀rọ̀ mi ò pọ̀ o. If you know, you know. Torí pé àwọn èèyàn promise ẹ ní nǹkan sìn, kó wá lọ àwọn nǹkan tó àwọn èèyàn míì tó ń ṣe nǹkan kéékèèké fún ẹ, torí wọ́n promise ẹ ní kíní, kó wá lọ tẹ́ lọ́wọ́ wọn. Tó bá ṣe nǹkan yẹn fún ẹ ńkọ́, ojú wo ló fẹ́ fi padà lọ bá àwọn yẹn? Ẹ jẹ́ ká máa ní sùúrù. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out. God bless you. Bye. Ire o.